Gbogbo ẹ̀yà láyé, mo fẹ́ràn Yorùbá. Yorùbá ló ní ká pọ́nni lé, ká yẹ́ni sí, ká tún kó èèyàn mọ́ra. Ojúlówó ọmọ ọkọ Yorùbá máa ń sá fún ìwà ìbanilórúkọjẹ́. I am proud of my mother's tongue. And I'm proud to be a Yoruba girl.
Sunana Nana Aisha. Na tabbatar muku cewa ni 'yar Arewa ce, sabida mu 'yan Arewa muka fi jin daɗi. In kuka tambaye ni, mu muke da abinci, kuma dabbobi duka wajenmu suke. Shi yasa nike buga gaba muku cewa ni 'yar Arewa ce.
Rẹ̀mí, Rẹ̀mí, mo ò bú ọ, mo mọ̀ pé tó ọmọ jẹ ni, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ dẹ́kun ọwọ́ díẹ̀díẹ̀ lára fẹ́ obìnrin ní ẹ sọkùnrin. Rẹ̀mí ọkọ mi, mo mọ̀ bá wí.
Ìyá rẹ̀, Ọlọ́run Ọlọ́run àti ọmọ ṣe máa ń ẹ wò ó nà láì mú mo ṣeré mo fà ẹ mọ̀ báyìí pé gbà kan ni ilé màá ti tán.
Dákun ìyá mi, n ò bú ọjà ọkọ mi dákun.
Ìyá rẹ̀ mi, ah.
Ni mo sọ.
Àwọn mo máa change, mo máa change.
Alẹ́ àtàfàtọ̀ ni mo ní mo fẹ́ jọ tó ń ṣe bí ọ̀dẹ̀.
Ó ta lẹ́nu wá tutù lọ́kàn.
Ní ipa ò le gan lẹ́nu. Ní ipa lẹ́nu o.
Bàbá mi pọ̀mọ́ tó ká pọ̀mọ́ tó ká kọ́ nìyẹn. A máa gẹ̀ tẹ̀lé tá ẹ má wọrí.
Ẹ̀rọ fún wa ní pọ̀nmọ́. Inú ìyí lẹ́nu gan Ọlọ́run. Pọ̀nmọ́ yẹn ló máa ṣe. Ọlọ́run.
Ẹ̀rọ Ọláyẹmí bòní. Bòní. Ọ̀sẹ̀ tí ń bọ̀. Màámi! Ọláyẹmí ń bọ̀ látàdúrà ní ọ̀lọ́sẹ̀ tí ń bọ̀. Màámi ń bọ̀. Ẹ̀lọ́ Ọláyẹmí.
Arúgbó sọgẹrí, èkìsà ló gbà rí. Kí ló dé bá mú?
Ẹ fi jẹ̀dí kún jẹ̀dí yé kìsà.
Tàbí oníjẹ̀dí ṣá.
Má fi jẹ̀dí parẹ́ o.
Wa alaikum salam. Fatima.
Na'am.
Ka gama da abinci ne?
A'a, ban gama ba, saura kaɗan. Mai gida, akwai magana fa da nake son yi ma akan Nanan Aisha.
Nana Aisha? Ya yi laifi ne?
A'a, ba ta yi laifi ba. Ka gani ta gama jarabawa kuma tana so ta kara gaba. Za ta karbi wani abu da ake ce JAMB, kuma an ce JAMB ɗin 5,000 ne.
5,000 ke ce?
5,000. Kuma bayan haka za ta siya wani abu da za a duba jarrabawar, ko scratch card ake cewa?
Scratch card.
Haka ne mai gidana. Scratch card ko din da ka faɗa. Kuma shi ne sa na can gya maka Ƙarfi.
Bari mu duba zuwa wannan sati, sai sa abin da zai iya kai shi. Allah ya nuna mana.
Na gode fa, mai gidana.
Salamu alaikum, ina wuni, amma?
A'a, Nana Aisha.
Na'am.
Nana?
Na'am.
Daga ina?
Ni fa na aike ta ta karbo min wasu kaya wajen ƙawata a can. To, Nana, Ki kai kayan gida, sai ki fito waje da wuri.
Na'am mama.
Mu yi girkin tare.
Ba matsala, ina zuwa.
Sai ki fa gadi.
Naji.
To, mai gida, bari in duba abin da nake dafa. Sannu.
Ka yi masafa.
Yawwa.
Saboda yunwan nan take dare ni.
Kí lẹ ló ṣẹlẹ̀ náà?
Ẹ̀wọ̀n ẹ̀kọ́ bá mi bẹ̀ wọ́n ní o ti ẹlẹ́jọ́ tí mo fẹ́ rò. Ẹ̀kọ́ bá mi bẹ̀ wọ́n ni, mi ò bá wọn jà. Ẹ̀kọ́ bá mi bẹ̀ wọ́n tó bá mi bẹ̀
Mo gbọ́, kí ló ṣẹlẹ̀ gan-an? Lọmọ ọlọ́mọ ń sunkún yìí.
Màámi, ìyá mi, bí orúkọ ti tèmi rẹ̀ mí lẹ́kùn ni. Kàn ní kí n ra àwọn pípò yìí lẹ́kùn nìyẹn. Mo rẹ̀ wọ́n lẹ́kùn, mo bá wọn gbágbélébùú wọn níbi tó wúwo ní èwo ní wèrè gan. Wọ́n ṣépè fún yín ni. Màámi, ẹ kó láǹpù ìfún ọkọ máa lọ nà.
Èèyàn mélòó láwà kówó lé fún?
Ah, èwo ní wèrè gan. Ẹ kí ló ṣẹlẹ̀?
Ọlọ́kọ ọ̀hún.
Ẹ kí ló sọ ọkọ rẹ̀? Ṣé Èmi ò ẹ jẹ́ yẹ kó rojọ́ náà, kí ló pè mí àtọkọ ẹ̀ pọ̀ ṣé sọ́ọ̀nì mi lọ́kọ
Kí ló ṣe fọ́kọ ẹ̀?
Èmi tó tiẹ̀ ní mo parọ́ mọ́ òun, ìparọ́ kankan mọ́ o. Akọ̀rọ̀ náà ń sọ̀rọ̀ tí wọ́n ń bì ní.
Mo gbọ́, kí ló ṣẹlẹ̀ gan-an? Lọmọ ọlọ́mọ ń sunkún yìí.
Màámi, lórí ọmọ tó ń sunkún yẹ tó ń rẹ̀ ni. Ṣé mọ̀ bẹ́ẹ̀ mi ṣe wà rẹ̀ mí lẹ́kún lèmi, mo kàn fẹ́ rẹ̀ wọ́n lẹ́kún ni. Eléyìí ò ní mo jọ kó o, eléyìí náà ni mo jọ kó o. Ṣe rí lóòótọ́ máa mì ní tilẹ̀ ń tọ́ náà. Mo jọ ọkọ ẹ̀ lóòótọ́, aláì màámi, iṣẹ́ ọkọ ẹ̀ dẹ́ tù nínú kan ti ẹ̀dùn pé mo jẹṣẹ́ tó wà òkè. Mo jọ ọkọ ẹ̀ lóòótọ́.
Ọ̀rọ̀kọ̀rọ̀ wo la sọ lẹ́nu?
Sọ gbogbo eléyìí mo ò tí ì débẹ̀. Ṣùgbọ́n lè tó ti wá rojọ́ ìwà aláì ọlọ́ọ̀sìn tí ń gbọ́ mo máa ṣàbáyé ọkọ.
À ń sọ̀rọ̀ tiwa ní àdàkọ̀ rẹ̀ ìyá wa, ẹ bá mi bẹ̀rẹ̀.
Máa gbọ́ o. Ee, tálejò ní ti ń gapá, ó lé nínú rẹ̀ òde ní ọ̀kan o. Kí ní dọ̀ láàmú gan? Ìwọ tí a ní a ti jẹ ọkọ rẹ. Kò sí tá a fẹ́ ṣe tí gbọ́ ló ń ti jẹ́ ó ti jẹ́ náà ni. Ṣùgbọ́n ọmọ bó ṣe yanjú ọ̀rọ̀ ara rẹ̀. Ó ti gbọ́, ìwọ tí Ọlọ́run sí pé wọ́n jẹ ọkọ rẹ̀. Ọmọ bó ṣe tẹ̀ nǹkan mọ́lẹ̀. Sọ̀rọ̀ rẹ̀ o.
Ṣẹ́ẹ̀rì, ìyá rẹ̀ mi, èmi ti ṣèdájọ́ ọwọ́ tèmi. Ẹ kówó lé àwọn pípò fún ọkọ máa lọ. Ìyá rẹ̀ mi.
Èèyàn mélòó la fẹ́ kówó ilé ẹ̀ lé lọ? Èèyàn mélòó la kọ́ fẹ́ kówó lé lọ? Tó jí bí bọ́ọ̀lù ẹlẹ́dọ̀ kiri. Ìwọ tí wọ́n ti jẹ ọkọ rẹ tó àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mọ bó ṣe ṣe tó ti gbọ́. Sórí wọ́n tọ́lọ́run pé wọ́n jẹ ọkọ tiẹ̀, mọ bó ṣe tọkọ tiẹ̀ mọ́lẹ̀. Ẹ máa lọ, Ọlọ́run ní ìjà rírú ẹ̀ mọ́.
Ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun.
Mo náà mọ́ sunkún mọ́. Ọkọ ẹlẹ̀ náà ni. Ọkọ ẹlẹ́gbọ́n èyí igbó. Wọ́n ra mú. Ẹ kówó léfẹ́lẹ́, ẹ kówó léfẹ́lẹ́, èèyàn mélòó la kówó lé fún ọmọ ọ̀sẹ̀? Bára ẹ sọ̀hún.
Number two. Drinking alcohol. No. Number three. Number three. Going to cinema. 50%. Number four. Number five. No. I want to change it. Number five. Number five. No. I want to change that.
Àǹtí mi, you better change it.
Are you kidding me? Tífẹ́, kí ni problem ẹ̀? Kí ló dé tó ń dá sọ̀rọ̀ mi? What's your own business? Kí ló kàn ẹ́? Tífẹ́, kí ló dé tó ń dá sọ̀rọ̀ mi? What if I don't change it? Hey, God, this guy is so annoying.
Ó dẹ̀ má bínú. But àǹtí mi, we are sisters. Ó yẹ ká lè máa correct ara wa.
And so what?
Spare me that.
Ó wà lára ẹ̀.
Salamu alaikum.
Alaikum salam, Hajiya.
Sannu, ina Lafiya.
Ya kwana biyu? Ya jin daɗi, harkokin?
Lafiya lau, ya kasuwa?
Alhamdulillah.
Ya kasuwa, lafiya lau. Ya sannu.
Gajiya.
Ba gajiya. Ya Halima? Ka gaishe mu Sannu, Allah ba da sa'a. Yawa, gaida gida.
Taimaka mana.
Àmín, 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 àmín. Ah, àdúrà yẹn náà ni alájà. Ọlọ́run ò ní pa yín fún wa, ṣe gbọ́? Ẹ mo dẹ̀ mọ̀ pé ẹ lágbára Ọlọ́run ẹ jẹun ọmọ. Mo ní surprise kan fún yín. Tẹ bá rí àgbò tí mo rà sílẹ̀ fún, tí mo ti book sílẹ̀ fún léyà, Ọlọ́run, ní gbogbo àdúgbò yẹn kò sí àgbò tó máa bí tẹ̀, kò sí. Ẹ sọ fún gbogbo àwọn àbúrò mi tó kù, Ibrahim ni, Quadri ni, gbogbo àwọn máa pàdé ní lágbára Ọlọ́run, ṣe gbọ́? Ó dà alájà, má tún padà pè yín. Yes, ó dà mà.
Lẹ́kàn.
Yes, babe.
Park.
Kí ló ṣẹlẹ̀? Okay, títí, park. Ibo ló nà títí? Okay, tó bá tiẹ̀ máa lọ, jẹ́ kí n drop ẹ padà sílé.
Ẹ ṣé mo sọ pé mo mọ̀nà lé.
Hello.
And make sure pé o block gbogbo contact mi. And don't you ever call me again. Make sure pé o unfollow mi lórí Instagram and don't call me again. Ṣé o gbọ́ nǹkan tí mo sọ?
Shi magana, wallahi shi ne magana. Wallahi. Amma Audu, na ji wani labari. Wai kana so ka kara aure?
Ai gaskiya ne, ba wai kai aka gaya ma ba, kuma ba wai wani ne ya bani shawara na. Ni da zuciya na nake so na kara aure.
Ka san Awa, yar dogo, ƙaramin yarinya ce, kuma tana makaranta.
Karamin yarinya ce. Da Allah, me yasa mutane bakin su ma matsala ne? Da aure da makaranta akwai bambanci. Yauwa, in na aure ta, na san da zan yi da ita. Zan kai ta makaranta, daga makaranta tana zuwa gidana, daga gidana tana zuwa makaranta. Halas.
Dama na san kai sarkin wayo.
Na yarda da kai. Ni abin da zan yi yanzu.